Ẹ̀yin tèmi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ń gbé yín tíràbàyè. Ẹ sáà mọ ọmọ tí ọlọ́pàá fọ́ pọ́npọ́n mọ́ lérí tó lagi mọ́ lórí ẹ nítorí pọ́n gba ọ̀kadà rẹ̀. Ẹ sáà mọ ọmọ yẹn tí gbogbo orí ẹ̀ bẹ́jẹ̀ báyìí. Àánú ẹ̀yin ọ̀gá ọlọ́pàá, Inspector General of Police, Commissioner of Police, AIG, gbogbo yín lápapọ̀, kẹ́ kó ara yín bọ́ bá bí. So Ṣeun Kútì tó kó ìgbà tí ìgbà mú tó kó fún àwọn èèyàn tí yín jò ní torí pé ẹ ní agenda pẹ̀lú Ṣeun Kútì. Ẹ sáré lọ sílé Ṣeun Kútì, ẹ lọ rèé mú Ṣeun Kútì. Ẹ lọ síbẹ̀ nígbà tẹ mú tán ṣe bẹ́ẹ̀ tún lọ sílé ẹ̀ láti lọ harass Ṣeun Kútì. Bí harass tẹ harass rẹ̀ ń kọ́, kí lẹ ṣe sí i? Gbogbo owó ẹ̀ báyìí lẹ handcuff sí láìsẹ́ni tó jalè. Ẹ mú handcuff, ẹ fi kó, ẹ fi gbé délé ni. Àwọn gbà á rí Abba Kyari, Abba Kyari tó jẹ́ ọ̀daràn pọ́nbélé, nígbà tó bá ń wá sí kóòtù, ẹ̀ handcuff sí lọ́wọ́. Kò sí handcuff, kò sí handcuff lọ́wọ́ Abba Kyari ńgbà tẹ́ mú, torí pé èèyàn kàn fún yín nígbà tí lásán gbólà ẹ handcuff lẹ kó lọ lé, tẹ́ lọ ṣáàṣì inú ilé ẹ̀, tẹ́ ẹ lọ gba fóònù lọ́wọ́ ìyá rẹ̀, tẹ́ ẹ lọ harass àwọn èèyàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọmọ tẹ́ ẹ rí tí wọ́n fọ́n pọ́npọ́n lórí, tí ó rí dẹ̀dẹ̀ rí ẹ̀jẹ̀, tẹ́ ẹ rí pé violent ni, wọ́n sá ní igi, ń sá ní pọ́npọ́n lórí, orí ọmọ yẹn dẹ̀ bá ẹ̀jẹ̀ wá, wọ́n dẹ̀ tún fọlọ́, wọ́n dẹ̀ tún gbé mọ́tò rẹ̀ lọ, wọ́n gbé kẹ̀kẹ́ rẹ̀ lọ. Ǹjẹ́ ẹ ti ṣe ìwádìí ibì kan? Torí pé ẹ ní ọpọlọ, ẹ ní ìmọ̀, òye inú yín ò kún tó. Tá a bá sọ̀rọ̀ nísìnyí wá ní tẹ́ni ẹni pé mo jẹ́ǹtù fún yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ń wo ibi tí ìyà máa bá yọ lára gbogbo yín gbà tó bá di gbàǹgbò, tó di woro sí woro, torí kò ní ọ̀run yabọ̀, kì í ṣèrò ẹnìkan, gbogbo yín náà ló máa kàn. So bàbá yìí nìṣẹ́ ẹ̀ tí ì mú àwọn tó lọ ṣiṣẹ́ yẹn, ọ̀gá ọlọ́pàá, àwọn tó ṣiṣẹ́ ìjàmbá ìjàmbá kù fún ọmọkùnrin yẹn, ẹ̀ tí ì lọ rèé mú. Tẹ́rí pọ̀ dájú nìyí. Ṣéun lẹ́lẹ̀ handcuff sí lọ́wọ́ torí pé ó jẹ́ celebrity ẹ̀bí kò dáná o, kò pààyàn o, ó kàn gba etí yín ni, ó correct brain yín tí ò pé ni o, ó correct ẹ̀ ni o, ó fún yín ní size etí yín ni o. Lóòótọ́ àwọn ò support gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ṣùgbọ́n at the same times, kí ló dé tí ò lè tẹ̀lé lọ mú? Torí pé ọmọ ilé jẹ́ poor àbí kò lówó, kò jẹ́ popular. Ẹ dẹ̀ rí òfin yẹn. Ìdájọ́ wo lẹ ti ṣe? Ètò wo lẹ ti ṣe fún ọmọkùnrin? Ǹjẹ́ ẹ ti gbé dé hospital? Ẹ̀yin ìjọba Èkó, orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tó bá mọ ìbá wà lórí ní state tó wà, ǹjẹ́ ẹ ti gbé lọ sí hospital? Ǹjẹ́ ẹ ti ṣèwádìí? Ǹjẹ́ ẹ ti wá bẹ́ẹ̀ ṣe máa mú àwọn ọ̀daràn yẹn? Spot ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá wo ló ń ṣiṣẹ́ bẹ́ẹ̀? Ṣé ẹ ti ṣèwádìí? Ẹ ti ṣe gbogbo ẹ̀? Kí ló dé tẹ́ ẹ ṣèwádìí? Ọlọ́run bẹ fún yín. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí tí Pastor Chris ni wọ́n lọ ṣe ìwádìí pẹ̀lú ọmọ yẹn. Wọ́n ṣe interview fún ọmọ yẹn àti ẹni tó ṣèrànlọ́wọ́. So àtẹni tó ṣèrànlọ́wọ́ fún wọn, dẹ̀ ti ṣe interview fún wọn. Mo fẹ́ kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ dẹ̀ bá mi like, kẹ́ ẹ bá mi share, kẹ́ ẹ fi opinion yín sílẹ̀. Ẹ jẹ́ kó go viral, kó kan àwọn ọlọ́pàá sọnù létí. Thank you so much. God.
Behind me here.
How are you doing, my brother? How is he doing? So what's the update?
Yes, the update has been very interesting as at yesterday when we will pick up all of these things on as at yesterday. And I was able to meet with the DPO as at yesterday, and I were able also to reach out to the area commander and the DC too. And he was very fast in his response to our call. And he came in early today, and he was able to address the people of the environment, Abattoir axis. He spoke with the boy himself, and he was able to meet with the Seriki of Abattoir Market. And we're looking at how peace can just reign in all of these things, you know, since after the video got out to the public domain and all.
Okay. So what is the police doing about the police officers who were involved in this particular
As we speak, I said I must give it up to the DC, sincerely speaking. As we speak currently, because I am currently at the police station where the whole thing took place. And as at yesterday, I was also here from morning till evening, following up there to ensure that this boy gets justice. And as at yesterday, I can tell you that the police were very swift in their actions. They took the three policemen that were involved and they locked them up in quarantine. As I speak now, they are still in quarantine from yesterday till about this same hour.
Okay, yeah, so the policeman who assaulted this young man have already been arrested and locked up. Oh, wow.
Since yesterday.
So what is going to happen to this young man?
That's what the good question I've been asking, and I spoke with the area commander earlier. He got here as early as 8 o'clock and called me. He's already here. I came out to him and I asked the same question. He said there's no issue. They are following up fast on the boy. They will ensure to see that they get his bike back for him. And as his CP came in too, was equally dancing to same opinion too, to ensure that they will get his bike, will provide his bike back for him. And then they also want to look inwardly to see what they can do as the police to ensure that they help the boy, the young man as well too. That's what they told me.
Have there talks about any form of compensation for the boy?
And Yes, from the CP himself, he said he wants to ensure that he follow up the due process to ensure that everything is being bring to book. And that's the statement he just gave us here. He came, he addressed all of us here himself. Not too long, he just dropped away.
Okay. So the CP are there, the police have been arrested.
So I'm
What about his medical treatment?
Exactly.
How far? Because I can see the young man is injured.
Yeah, as at yesterday, I was able to take him into a pharmacy, and we were able to get some pain relief and some other drugs they prescribed for him as at yesterday. And he's still on those drugs. We want to see by the time, because I had to come here early enough today to report it, because they've informed me as at yesterday that the CP won't like to meet with me early today on this same issue. So and he just left now. So we want to leave here now and perhaps go to a hospital if there are more things that they can do to help him get back his feet. And from the what we got for him yesterday from the pharmacy, I think there's a bit whole of relief for him now. The pain is going down. It's not as compared to where what he was feeling as at yesterday.
From your own judgment, how do you rate the police response to the complaint guy?
How do I say that again,
According to your own measurement, how do you rate the police response?
This is it's I must give it up to the police. Unlike before now, you might want to talk about all of these things, you don't get a fast response from them. As at yesterday was when I picked up all of this in to follow it up big time, and they act swiftly, very fast enough to have put them, taking them to quarantine as at yesterday till now. I think it's fair enough. And the CP has not been here before. We've been having a series of all of these things because this is my axis around this Abule Egba Agege axis down side of Lagos. But interestingly, and we've not had any CP who drove down. He came himself here and spoke with me, went as far as saying, look, I'm on top of this issue. Please ensure you come and see me. Take my number and let's follow up on this. He will serve justice. That's what he told me personally after addressing the press here.
Okay. Can I say a few words to the young man? Can I say hello to the young man? Hello.
Yes, he's listening to you. He has a second airport language.
What language does he speak? You are muted. I can't. Oh, yes, clearly.
English that much.
What language does he speak?
Can you hear me, sir? He speaks Hausa. There's this other young man that has been working with me as yesterday as an interpreter. He will interpret most of the things he doesn't understand. So, but I think he can hear you and he can speak as well too.
All right. All right, my brother, go ahead and tell me your own side of the story.
Ka yi magana.
Talk.
Abin mai da kyau, abin mai
Hello?
Talk.
Ogasa.
Oh, yeah, talk.
Yeah, talk.
Barka da.
He said he wants to speak in Hausa.
Yawwa.
Oh, yeah, go ahead.
Ya aiki. Madalla.
Talk. What happened?
Eh, sun kama ni ne kawai ina fake na gansu a kai a sun taho kawai ina fake na gansu a Marwa. Suna tsayawa kawai.
Okada, Okada.
Eh, ina kan mashin ne kuma zanne kawai na gansu tahi ɗaya na gansu a kai suna dafe ni kawai ina ƙoƙarin ɗaga kaina in ga waye kawai sai na ji sun rufa ni da duka.